You're watching Gboah TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
A spirit of gratitude to the Lord filled the Nigerian actress Abiola Adebayo as she celebrated her birthday on Wednesday, December 23. Fans and well-wishers praised the actress, famous for her roles in Yoruba movies, with many of them posting her images through their social media accounts and writing beautiful comments to her. A video posted on her Instagram page also revealed that on her special day, a lot of presents came calling for the actress.
Òsì mọ̀ sí lágbára Ọlọ́run ọba. Ìwọ onírèlè òsì mọ̀ gani. Ìwọ onírèlè òsì mọ̀ gani. Orógbó ló ní ògbó. Òbí ló ní òbí kú dànù. Kẹ́ni jọ́ọ̀jì lọ́wọ́ wọ́wọ́ o. Olóní ọmọ kí ọ ní mẹ́sàn-án méje. Olóní ọmọ sí ọ ní pẹ̀lẹ́. Ọlọ́run náà wà ní onínú rẹ ní. Ọlọ́sẹ̀ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ sí lágbára Ọlọ́run ọba. Ẹ bá ń kọ́ nínú rẹ̀ òwe. Ọmọ ọlọ́mú lápẹ̀ wọn, ọmọ ọlọ́mú ìfọwọ́.
The celebrant wrote note of gratitude and appreciation to all those who took time to join her in marking the new age.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.